Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé dáadáa la bá lé? Ó tún ti ṣẹlẹ̀ o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, kò sí dúró, ìbẹ̀rẹ̀ ò sí mọ́ o. Ní ìpínlẹ̀ Kwara, ó ti pẹ́ ta ti ń pariwo ẹ̀. Ó ti pẹ́ ta ti ń pariwo ẹ̀. Àwọn agbésùnmọ̀mí, wọn ò fi ibẹ̀ yẹn ṣeré mọ́ o. Ibẹ̀ ni wọ́n ti ń sùn tán ti ń jí, tí wọ́n dẹ̀ ti ń ṣọṣẹ́. Ó mà ṣe o. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Kwara, ó mà ṣe o. A dẹ̀ wí tó o. Olóyè Sunday Igboho pariwo tó o. Kò mà sí ẹnikẹ́ni nínú yín tó ní pé kóun support Oòduà Nation Movement yìí. Ní ìjẹta yìí ni wọ́n ní àwọn sójà wọ́n mú ọ̀gbẹ́ni kan tó ń gbé ìbọn tó kó sínú báàgì tó ń fi ṣàkó bò mọ́lẹ̀. Èédú ni wọ́n fi bò mọ́lẹ̀. Ó dẹ̀ load àpò yẹn, àwọn ìbọn ló kúnnú ẹ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n rí ọ̀gbẹ́ni yìí mú un. Lẹ́yìn tó ọ̀gbẹ́ni rí àwọn sójà, àwọn sójà gan ló mú mọ́lẹ̀. Tí wọ́n máa mú ọ̀gbẹ́ni mọ́lẹ̀ tó rí àwọn sójà báyìí, bóyá park mọ́tò tó ní kó ń bẹ́ wọgbó, wọ́n da ìbọn yẹn bò ó ní o. Wọ́n pa lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ ni. Látàrí wípé wọ́n ti fún àwọn sójà yẹn ní information wípé mọ́tò tó ń lọ yẹn, mọ́tò kan ń bọ̀, Golf ni o, Golf 3. Ó kó àwọn èédú sínú báàgì. Pé nínú àwọn èédú yẹn, wọ́n kàn fi èédú bò ó ní o, ìbọn ló gbé o. At the end of the day, wọ́n pa ọ̀gbẹ́ni. Níbo ló ń lọ? Ìpínlẹ̀ Kwara ló ń lọ. Lẹ́yìn yẹn náà ni ilé ìṣẹ̀ ṣẹlẹ̀ o. Àbẹ́ rí nǹkan bí? Ilé iṣẹ́ ṣẹ̀ ṣẹlẹ̀ ni o ní ìpínlẹ̀ Kwara. Àwọn agbésùnmọ̀mí, 15 vigilante members, àwọn vigilante bíi 15 òun ni wọ́n pa. Bẹ́ẹ̀ ni fresh attack lélẹ̀ ní ìpínlẹ̀ Kwara tí wọ́n dẹ̀ jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé lọ. Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Nílùú tó lọ́ba tó níjòyè, ó mà ṣe o. Bá la fẹ́ ṣe eléyìí dà. Wọ́n ti ṣọṣẹ́ tán ní ìpínlẹ̀ Benue. Wọ́n ti wá darí sí ìpínlẹ̀ Kwara. Though àwọn kan ń pariwo pé àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, àwọn náà ni wọ́n tara wọn fún àwọn Fúlàní, pé gbogbo wọn jọ ń ṣe, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Ìdí tí wọ́n fi ta sólóyè Sunday Igboho. Ah, ó mà ṣe o. Lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ará bíi wọ́n ti pariwo títí títí, wọ́n ní ìjọba ò, pé ìjọba ò wá wá nǹkan kan ṣe sí i. Gómìnà ìpínlẹ̀ Kwara, àwọn ọmọ ìlú ti pariwo títí, wọ́n ní gómìnà gan, ó ti sú gómìnà báyìí o. So àbí ní tí wọ́n ń bá àwọn agbésùnmọ̀mí tó ń bá wọn ṣe meeting, kí ló tún kù? Ta ló wá fẹ́ jà fún ọmọ ìlú? Àwa dẹ̀ jáde títí, a pariwo títí, àwa rí green light la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká pín, nítorí pé kò sí anybody tó fẹ́ jà fún yín. Gbogbo wọn, 2027 election ni wọ́n gbé igbá ẹ̀. A ní kí ẹ má gbé igbá election, ṣùgbọ́n àwọn tí wọ́n dìbò fún yín, ẹ bójú tó wọn, ẹ bójú tó wọn. Kò yẹ kó máa lọ báyìí. Àwọn èèyàn ni wọ́n ń jẹ ìyà tó ń pa nípakúpa yìí. Ah, ó mà ṣe o. Wọ́n lẹ́ni kan ló mọ̀. Kí èèyàn sùn nínú ilé kó dẹ̀ di àárín òru, kán dẹ̀ máa gbọ́ ìró ìbọn. The next thing, kán máa pa wọ́n lọ. Ah, ó mà ṣe o. Irú ìlú wo rèé torí Ọlọ́run? A dẹ̀ pariwo títí, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Àwọn kan lẹ́nu wá ń rùn. Àwọn kan wọ́n ń pè wá lẹ́ entertainer. Wọ́n sọ gbogbo ẹ̀ dẹ̀fẹ̀. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé àwọn tí wọ́n ń pè lẹ́ entertainer yìí, àwọn ni Ọlọ́run fẹ́ lò, àwọn ni Ọlọ́run ń lò láti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n wọn ò take wọn serious. Lọ́wọ́ yìí gbogbo wọn ti ń pariwo pé kí olóyè Sunday Igboho wá gba àwọn.
Wọ́n ti pe gómìnà, gómìnà ò dá wọn lóhùn. Wọ́n ti wò pé ta làwọn tún fẹ́ pè. Ẹ dẹ̀ ti gbàgbé pé wọ́n ní àwọn jagunjagun kún ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kò sí anybody tó fẹ́ jáde, tó fẹ́ jà fúnran Yorùbá. Kò sí anybody tó fẹ́ tẹ́rí sí. Ṣùgbọ́n olóyè Sunday Igboho tí Elédùmarè ń lò, ó máa jáde ṣe support ẹ̀, ó máa ṣe o. Lọ́wọ́ yìí, wọ́n ní pé lẹ́yìn tí wọ́n pa àwọn vigilante, wọ́n ní businessman kan tí wọ́n ń pè ní manager lẹ́yìn àdúgbò yẹn, wọ́n lọ ilé ẹ̀, wọ́n dẹ̀ jí òun náà gbé. Wọ́n ní bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn ọmọ wọn ò tí ì mọ ibi tí wọ́n gbé bọ̀bọ́ yìí lọ, wọn ò tí ì gbọ́ kankan o látẹnu wọn. Wọ́n dẹ̀ ní pé máà tó ń pè manager ó tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ kọ́ ilé epo. Bí nǹkan tí wọ́n tún rí tán fẹjú mọ́ nìyẹn. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Residents of Oke Ode and then Saragi community in Kwara State were thrown into mourning on Sunday after armed bandits launched coordinated attacks, leaving several people dead and then abducting a popular businessman. Nǹkan tá à ń sọ yìí, èní eléni ló ṣẹlẹ̀ o. Láti àná Saturday ló ti bẹ̀rẹ̀ tó fi mọ́jú Sunday. Wọ́n plan ẹ̀ dáadáa ni. Nílùú tó lọ́ba tó níjòyè, kí ni àwọn ìjọba ń ṣe sí? Àmọ́ kò yé wa o. Eléyìí tó jẹ́ pé ọmọ Yorùbá ló wà lórí ipò, gbogbo nǹkan báyìí wá ń ṣẹlẹ̀. Àwọn North wọ́n wá ń gun àwọn ọmọ ìlú, wọ́n ń gun àwọn ọmọ ìlú gàlégàlé. Tí àwọn bá wọlé síbẹ̀ yẹn kán tán, tí wọ́n bá ti wọlé síbẹ̀ yẹn tán kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká tètè yára wá ń brain o. Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, Oòduà Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Gbogbo eléyìí tá à ń pariwo yìí tí wá yé wa, tí wá yé wa. Àwọn kan yìí ń pariwo na lie na lie. Ó tiẹ̀ dá mi lójú pé ariwo bí wọ́n ṣe ń pariwo na lie na lie yẹn kò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, kò lè dàbí ti tẹ́lẹ̀. Kò sá mi sure pé anybody máa máa pariwo na lie na lie mọ́ bí ti tẹ́lẹ̀. Àfi kí Elédùmarè ṣàánú wa ni. Lélẹ́yìí tí wọ́n ti rawọ́ lé yìí, kólúkálukú gbáradì, kólúkálukú gbáradì ni o. Ẹ má lọ máa dúró pé ìjọba kan ló fẹ́ ràn yín lọ́wọ́. Ìjọba gan pàápàá, ìjọba itself need help. Àwọn gan wọ́n nílò ìrànlọ́wọ́. Àfi kí Elédùmarè gbà wá ni. A ní jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ náà o. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.